Ọ̀kan lára àwọn agbẹnusọ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olóògbé Muhammadu Buhari, ìyún Bashir Ahmad, ó mà ti sọ̀rọ̀ lórí n tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, pàápàá lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀, tó sì jẹ́ wípé níṣe ni Bashir Ahmad ló mà ti tú àṣírí wípé ìpàdé ìkọ̀kọ̀ àti ìgbìmọ̀ pọ̀pọ̀ ó ń lọ lọ́wọ́ láàrin àwọn alágbára nílẹ̀ Haúsá láti fi ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, láti fi ṣe ààrẹ lọ́dún 2027 láti gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé láàrin ọdún 2010 sọdún 2015 ìní Ọ̀mọ̀wé Goodluck Jonathan ló fi darí orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó sì tó fẹ́ lọ fún ètò ìdìbò lẹ́ẹ̀kan sí lọ́dún 2015, ìní ọ̀rọ̀ bẹ̀yìn yọ nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú tuntun tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ńgbà náà, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n fàjùlọ náà Jonathan, tí wọ́n lù ú bí aṣọ òfì, tó sì lé kúrò, tán dójú tì, tán yẹ̀yẹ́ kúrò ní ipò ààrẹ, èyí tó gbé ẹgbẹ́ òṣèlú APC tó gbé wọn wọlé, tó sì ti ń ṣàkóso Nàìjíríà látìgbà náà. Ìyún ẹni tó gbàjọba lọ́wọ́ Jonathan òní olóògbé Muhammadu Buhari tó kú ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ṣá o, pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, táwọn olóṣèlú tó ti ń sáré kiri, kódà tí àwọn olóṣèlú alátakò, àwọn bíi Alhaji Atiku Abubakar, Malam Nasir El-Rufai, Peter Obi, Rotimi Amaechi, Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, John Oyegun, Tom Ikimi, Babachir Lawal, Solomon Dalung, Dino Melaye, Liyel Imoke àti oríṣiríṣi àwọn olóṣèlú alátakò tí wọ́n ti ń kóra wọn jọ bẹ́ẹ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC làwọn yóò kóra wọn jọ sí láti lé Tinubu. Níṣe ni agbo òṣèlú ti ń gbóná. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn alágbára ilẹ̀ Haúsá tí inú wọn ò dùn sí Tinubu, tí wọ́n fẹ́ kó ṣe sáà kejì, wọ́n gbàgbọ́ pé ẹnìkan ṣoṣo táwọn lè lò tí yóò ná Tinubu dáadáa ò ní Jonathan. Ìdí tán sì ṣe fọwọ́ mú Jonathan ò ní wípé kò lè ṣe ju sáà ọdún 4 lọ mọ́, èyí tí yóò dá ìjọba padà fún àwọn Haúsá lọ́dún 2031. Bẹ́ẹ̀ náà mọ̀ pé tán bá fún ẹlòmíín láàyè láti apá gúúsù láti parí ọdún 8 tí ó yẹ kápá gúúsù lò yí ọdún 4 tó kù, wọ́n ní ipò náà lè dùn mọ́ irú ẹni bẹ́ẹ̀ kó má fẹ́ gbé ìjọba sílẹ̀ mọ́. Ilé ìlọ́kàn wọn fi balẹ̀ sí Jonathan tí wọ́n fẹ́ lò, ṣùgbọ́n tí Jonathan kò fẹ́ díje du ipò ààrẹ mọ́. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé àwọn alágbára náà wọ́n ti ń bẹ Jonathan gidigidi láti tún inú rò kó jẹ́ káwọn lò ó fún ètò ìdìbò ààrẹ ọdún 2027. Bẹ́ẹ̀ la gbọ́ pé ìyàwó Jonathan, Patience Jonathan, nínú sọ fún ọkọ ẹ̀ pé kó má ṣe tẹ́rẹ̀ kó wà ní ipò àgbà àti bá ṣe ń pọ́n lé báyìí. Ṣùgbọ́n tí agbẹnusọ Buhari, Bashir Ahmad, náà ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí o wípé àwọn alágbára ilẹ̀ Haúsá wọn ti ń bẹ Jonathan gidigidi láti jẹ́ kó díje du ipò ààrẹ. Bẹ́ẹ̀ ni ló jẹ́ kó dì í mọ̀ pé kì í ṣe nítorí ìfẹ́ Nàìjíríà náà ṣe ń ṣe lé ó, nítorí ìfẹ́ ara wọn tí kì í tún ṣe ìfẹ́ ilẹ̀ Haúsá onílé sì léwu. Ṣùgbọ́n tó jẹ́ pé ibi tọ́rọ̀ yóò yọrí sí báyìí kò tíì sí ẹni tí ó lè sọ.